Naija.
That's sad. Ẹ wo, obìnrin tó bá ti wà ní DV relationship, kó tètè kó bá
Yes, he kpied the wife níjẹta. Then they found him yesterday. He kpied himself.
Báwo ló ṣe pa ìyàwó ẹ̀?
Ogun ẹlẹ́ẹ̀márùn. So ìkànnú ẹ̀ ó wà níbi lungs.
Oh goodness. Ogun rẹ̀ náà.
No. Ó wá sniper tó rà tó kọ́kọ́ fi attempt nílé. So there is an old man, there's a blind old man in their building. He first tried to use the sniper on the man. Reason we don't know because they are both not here to tell us. But the house help said he kept asking her that, "Is my wife cheating on me? Have you tẹ́ bá jọ lọ sọ́jà, tẹ́ bá ṣe, tẹ́ bá mọ̀, ṣé o rí ọkùnrin kankan?" And that one said no. That one said no. So he now wanted to give, I think the house help belongs to the old man in the house, in the same building. The old man is not related to them. So but tó dà pé house help yẹn, ìyàwó ẹ̀ máa ń lo house help yẹn, bóyá ó máa ń rán ọmọ yẹn ń ṣẹ́. Then tó bá fẹ́ lọ sọ́jà, ṣe mọ̀ pé bàbá tí ẹni yẹn ń ṣiṣẹ́ fún afọ́jú ni. So ó máa mọ́ ọmọ yẹn dání, so ó close mọ́ ọmọ ọ̀dọ̀ yẹn. Then ọmọ ọ̀dọ̀ yẹn ní ẹ̀kọ̀ọ̀kan òun máa ń bá dúró ti àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. So on the day tó pa ìyàwó ẹ̀ yẹn, bàbá yẹn ló kọ́kọ́ lọ attempt láti pa, but the reason I don't know. But because he kept asking the ọmọ ọ̀dọ̀ pé ṣé ìyàwó mi ń cheat, ṣe orí anything ṣán wá wálé, tẹ bá lọ sọ́jà, ṣé ó máa ń rí pẹ̀lú ọkùnrin, ni mo ṣe wò ó pé àbò suspect bàbá yẹn pé bóyá bàbá ń fẹ́yàwó ẹ̀, I don't know. So ó wá fọmọ yẹn lówó ipe kọ́mọ yẹn kúrò nílé yẹn kó máa lọ, ipe òun fẹ́ ṣe nǹkan kan, òun ò dẹ̀ fẹ́ kó bá ọmọ ọ̀dọ̀ yẹn. Ìyẹn wá yarí. Ọmọ ọ̀dọ̀ yẹn wá ló wá rán òun níṣẹ́ ipe kó lọ bá òun dúró táwọn ọmọ òun nínú ilé, because wọ́n níyàwó ò tí tìbí iṣẹ́ dé ńgbà yẹn. So but ọmọ ọ̀dọ̀ yẹn wá ní kó gbà tóun lọ, òun pàdé ọmọ ẹ̀ tó ń bọ̀, pé ọmọ ẹ̀ sọ wípé bàbá òun rán òun kóun lọ ra sniper. So ọmọ yẹn ti rí sniper lọ́wọ́ ọmọ ẹ̀. So ó wá ní ìgbà tó rán òun kó lọ dúró táwọn ọmọ, ó wá gba kinní yẹn lọ́wọ́ ọmọ yẹn. Ó ní òun mọ̀ pé ó ti lọ dà sínú ọbẹ̀ tóun sè fún bàbá yẹn. Wọ́n ṣó ọbẹ̀ yẹn, ọbẹ̀ Titus, ọbẹ̀ pot of Titus stew, ó ti dà sí. But ọmọ yẹn wá ní bí ìyá àwọn ọmọ yẹn ṣe dé sílé, òun kò kúrò ńbẹ̀ ni òun padà sọ́dọ̀ bàbá yẹn. Ó ní bí bàbá ṣe gbé ọbẹ̀ tí tóun ṣe wọnú ilé, òun wá ń gbọ́ tí nǹkan rùn bíi fuel, bíi kerosene. Ọlọ́pàá òun kàn lọ sí kinní tó wà lọ́wọ́ ọmọ yẹn tó gbà lọ́wọ́ ẹ̀. So bọ́mọ yẹn ṣe sọ fún bàbá yẹn pé kó má jẹ ọbẹ̀ yẹn nìyẹn. So Ọlọ́run tó yọ bàbá yẹn nìyẹn, bàbá yẹn náà ò bá kú. So bó ṣe kinní yẹn sóúnjẹ yẹn tán, wọ́n ló kàn wọlé ni. Bíyàwó ẹ̀ ṣe ti ibiṣẹ́ dé, wọ́n ló kàn bẹ̀rẹ̀ sí ní lẹ́ẹ̀márùn. So obìnrin yẹn ó force ara ẹ̀ jáde nínú ilé screaming for help. Ibẹ̀ lòun ti sá lọ, he ran away. So wọ́n wá wá láti jẹta yẹn, wọ́n ṣe wá rí lánàá nìyẹn, lọ́sàn-án àná, níbi nínú igbó kan tó lọ da ìyókù sniper yẹn, ó lọ dà á mu. So ìgbà tó máa fi débẹ̀, ó ti kú síbẹ̀.
Tètè dúpẹ́ jọ, ṣé mo ṣì yẹn kò?
No, ẹ kò mọ̀, but àwọn ará àdúgbò yẹn wá testify wípé kò ṣẹ̀ṣẹ̀ máa lù ìyàwó ẹ̀ before that day.
Yeah, Sister Dupe, sorry. I'll come back later.
No worry.
I'm at mom's
Enjoy your party.
I will. I will. All right. Okay, bye.
Tell her everybody.
Bye, Lloyd. And happy birthday to Mom.
Everybody on the show is saying happy birthday to grandma.
Thank you. I will. I'll tell her. Thank you.
Yes, if there are not too much visitor, call us so that we can greet her.
Thank you, Stephanie. Oh, okay. No, there's nobody. There's not a lot of people. You can want to greet her now.
Please call us so that we can greet her.
Okay. Let me.
All right, all right.
Let me. Let me.
See you later.
Let me. All right.
All right then.
Ó fẹ́ ká kí mummy.
And
Lloyd fẹ́ ká kí mummy right now. Yeah, she brought her to the phone. She was saying wọ́n fẹ́ kí.
Oh, T-Lloyd. Is she there?
Yeah, I'm about to. That's what I was trying to say. So
Ẹ má bínú, ẹ jẹ́ kí grandma.
Oh, God. Okay. Mom. Can you hear me?
For everyone that you are here now, okay? So this is about the lady that her husband took her life, and this is just the continuation. We were doing it on the other Part one. If you go and watch the part one, but this is the continuation because we have told you what happened. Obìnrin àti ọkùnrin tẹ́ ń wò yìí, ọkọ, this man, they live together with three children. The man has been very insecure about the relationship. He feels everybody is sleeping with his wife. And on so many occasions, people, neighbor says he goes out, he gets drunk, and by the time he comes back, he's always fighting his wife, beating his wife up. The domestic violence has been going on for a very long time, and they have asked the lady to leave. She did not leave. On this particular day, the man came back and they said his wife was out. So he went to a neighbor's place, to an old man's house. He wanted to buy the man. So we don't even know if he was going through any mental health issue. Now, when the wife came back from work, he stabbed her multiple times and she's now late. Now, this man here ran away, came back and took his own life because he was declared wanted. They said they took this woman to the hospital. By the time he got there, she got to the hospital, she was brought in. I mean, she was there for a few minutes and then later they couldn't revive her. She died. Now, this man now took his own life today. He came back and did the main thing. He became brave. And I think he realized what he has done and he took his own life. And so tonight we are talking about domestic violence, what it has done to so many homes and the children that are left in DV environments, even when people are alive or when they are gone. So women are coming out to talk about, because mostly it is women that are affected in this. I don't want to be gender based. I know men to go through emotional violence, but mostly when it becomes physical, the women suffer it more, most. So tonight, women are on TikTok discussing about their life experiences. In fact, in parts one, in the last 20 minutes, a woman came and told us how she got stroke through domestic violence, how the man pushed her down and was eating her, and then the sad experience of how our children are supporting their father now. You understand? So let's continue to listen to people's opinion.
Sínú èèyàn, they keep telling somebody the same thing every day, every day. Tó bá yá, èèyàn máa believe pé kìíní yẹn òun ni òun lòun ní problem. At a time, ẹ rí wípé ẹni tí wọ́n abuse, ó máa ń feel pé, "Am I the problem?" Ṣé àmọ́ káwọn obìnrin mi máa ń sọ bóyá mi ló yẹ kí n work on my marriage.
Wọ́n máa sọ wọ́n láwọn làwọn ní problem, àwọn gangan ní problem yẹn.
Ah, bóyá mi ní problem. Ó dẹ̀ lè jó nǹkan ní problem kankan. It's the way we are conditioned and wired lápá ibi tá a ti ń bọ̀ yẹn, and it's always the women that takes the end of the stick. Tó bá ti jọ́kọ̀ ẹ̀ l'abuser, òun ló máa wà ní church tó máa lọ máa ṣe prayer, tó máa di prayer warrior, tí ó máa tẹ̀lé Mrs. Young lọ sí kíná Hallelujah Challenge. And those women in Hallelujah, ẹ lọ wo Hallelujah Challenge yẹn, obìnrin ní 85% àwọn tó wà ńbẹ̀. And tell me what they are praying for. A gbọ́ ti
Ẹ ẹ àti fún mi ẹ.
Ah, sorry, sorry, Sorry.
Nǹkan tá à ń gbàdúrà kọ́ nìyẹn. Owó là ń gbàdúrà fún bẹ́ẹ̀ àti visa. À ń gbàdúrà ọkùnrin àráyè.
Ah, Mrs. Young, you will be surprised.
A lot of them are praying for man and marriage, abeg.
Tí Dúpẹ́ yẹ muted For man ni o.
Abeg, mo máa ń rí comment in bed, they are praying, abeg.
Ẹ má jẹ́ ká tọra wa jẹ o. Ẹ má
Àǹtí Dúpẹ́ ti mute.
Ọkùnrin ṣáà ni.
Ẹ ti mute.
Ah, ẹ má
Ọkùnrin ṣá ló ń gbàdúrà fún kiri wọn lọ sí mountain.
I'm praying Ikechukwu should propose to me.
Yes, Tafunti. That is what most of, not all, most of them are praying for man in bed.
Ìmí ń pray láti rí mànù, ìyẹn tiẹ̀ ṣì better.
Na man, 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 man.
Orúkọ sẹ́, ó máa ń kọ orúkọ wá gbọ́. May Ikechukwu propose to me this year.
Èmi náà máa ń rí comment wọn.
Dress like your miracle. Dress like your miracle.
Títí Dúpẹ́, mo ń ṣe prayer lánàá ní NSPPD, lẹ́nu kan bá kọ, "Oh Lord, separate my husband." Ẹ ó korúkọ ọkọ ẹ̀, Obi now from Ngozi.
Imagine that. Ṣọ́nà ń ráyè tó yẹn. Kí láti ẹ̀ ń fọlọ́run ń pè gan? Kò separate Ngozi. Who the hell is Ngozi?
Èmi ni Ngozi, ẹ jẹ́ n confess, Tafunti.
Èmi ni mò ń dó
Tó bá jẹ́ wọ́n ní Ngozi, ọkọ ẹ̀ ò lè fi ẹ́ lẹ̀ o.
Kò lè fi mí lẹ̀ láyé.
Ó ṣe mistake o.
Gbogbo owó ẹ̀ ni máa gbà, agbára Ọlọ́run ṣe bóun ló ń wá kiri.
Ẹ jọ, ẹ má jẹ́ ọsọ ọjọ́ ìkìlódé náà. My own woman, look. Everybody ti wà lórí bed. Ó lọ ah Sisi Dúpẹ́ wà mí
Ẹ dúró, ẹ dúró, ẹ má bínú, ẹ má bínú. Kí ló ṣẹlẹ̀ gan yẹn, àǹtí 50s yìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣe fẹ́ máa intimidate wa mi bẹ́ẹ̀ fẹ́ máa sọ wá pé.
Ta ni 50?
Ẹ̀yin ni gbogbo ẹ̀yin àti bestie yín.
Mrs. I'm just Mrs.
This is just sometimes you just have to, when TikTokers they start talking, it's just about jokes and all that. But this is a very serious matter that women have been talking out. Honestly, I want you to watch the part one of this that I did. Ẹ rí táwọn obìnrin bó ṣe kọ́ tó ń go through, tó ń sọ síta. So you will be amazed at so many marriages. A lot of women are not speaking out. But when you see few ones and they are out there talking, wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń kọ́gbọ́n. Ẹ understand? Sometimes you listen to other people's experiences to know what you are going through, if you are going through it, what you are doing about it. Let's just continue to listen.
Jóníranù tàbóbìnrin jóníranù is both genders. Mi ní sọ̀rọ̀ pẹ̀lú gender kan. Cheating, ká tiẹ̀ gbé cheating sẹ́gbẹ̀ẹ́ kan, but ń gbà míì cheating ló máa ń bí domestic abuse, ló máa ń bí physical rather, because when the woman is has had enough, tó ti wà down emotionally, tó wá dẹni tó ń tú fóònù, tó wá ń rí nǹkan, tó wá ń challenge ọkọ ẹ̀, this is where the problem comes from. Thank you, girl girl. This is where sometimes ibẹ̀ ló ti máa ń stem. The problem stems from there, because tó bá ti dẹni tó ti ń tú fóònù, ọkùnrin yẹn ló sún kàngírí tó fi ń tú fóònù o. Á bẹ̀rẹ̀ sí di gbàgbós, kí ló wá lọ di fóònù mi? Ibẹ̀ náà sì máa bẹ̀rẹ̀ nínà ya àlùbami, á bẹ̀rẹ̀ sí ní nà, be giving her the beating of her life. Nǹkan tí ò dẹ̀ dáa ni. Tọkùnrin bá ti ń lù ẹ́, ó sì máa tí ò bá pa á wú ẹ sára bí àṣà daddy mi ní wípé is either you become a disabled person, tí ò bá fọ́ ẹ lójú mistakenly njọ́ kan. Ìmíì gan kì í ṣe pé ó mìíní láti pààyàn o, ọ̀tá èèyàn o, ibi tó ti nara wọn, tó ti ṣubú lẹ́nu stairs, tó ti ré gbálẹ̀, that's the end of it. Ah, mo kàn gbá lórí ni, mo kàn gbá lẹ́nu ni. Do you know they can gbá nǹkan mọ́yàn lórí, kẹ́ni yẹn dẹ̀ kí ó dẹ̀ ní brain damage immediately? This is what I know and it's been proven. Ẹ lọ check ẹ wò. Tó bá hit that part of your head, tó dẹ̀ ó lè lead sí anything. Nínà yẹn all the time, ìgbà míì mistake, they will say it's a mistake. Kò sí mistake ńbẹ̀. Once you've been beaten once, bóyá once family bá yẹn parí ẹ̀, ó tún wò wò, tó bá ti gbé ọwọ́ ẹ̀ ní second time, you better better pack your load, because it's not gonna change. I'm sorry, we're not supporting wípé ẹ because I know people on TikTok, ẹ àwọn tó ọ̀ lọ́kọ, wọ́n ń sọ̀rọ̀ pé káwọn kan fọkọ wọn lẹ̀. Stay there if you want to stay o. I'm not gonna advise you to leave. Nǹkan tó máa advise ẹ to leave, we advise you to leave. Ò bá lọ NSPPD jù yẹn lọ, ò bá lọ prayer challenge àbí prayer warrior jù yẹn lọ, it will continue. And we need to do better as parents náà, ká máa kọ́ àwọn ọmọkùnrin wa àtàwọn ọmọbìnrin wa, ká máa raise ọwọ́ láti máa nàyàn ní kíákíá yẹn. It's not the way, it's not the best thing to do. We need to teach them to do better. Àwọn Gen Z tá à ń sọ pé wọn ò gbà mọ́, wọn ò gbà mọ́, wọn ò gbà wó. Tó bá fọ́gi mọ́ Gen Z ọmọbìnrin lórí, òun náà gbéjà àlàmú ẹ lórí padà ni. Àwọn ò ní sùúrù táwa ní, àwọn ò ní sùúrù táwọn ìyá wa ní. Ṣé báwa ṣe máa ní sùúrù pé kíní kan ọkùnrin ni àwọn, they no dey hear anything, they no dey gree. And ibi táyé dẹ̀ ṣe ń lọ sìn, this generation that are coming up, in fact, they will be on standoff pẹ̀lú ọkùnrin tọkùnrin ò bá ṣán ṣòkòtò wọn dáadáa. When you call yourself a man tó ń fìyà jẹ obìnrin, tó bá bọ́ sọ́wọ́ obìnrin tó máa dúró tiẹ̀, ẹjọ́ máa nọra yín ni. And where does that lead us? Àwọn ọmọ tí ẹbí tó ń wò yín, kí náà fẹ́ dà? You're a product of the environment and the home you born into, you grow into. No matter what, ó ì máa reflect in the life ẹ one way or the other. I mute my mic for another person to speak, please.
Ẹ ṣé gan-an, Aunty Fumzi. That was a powerful submission.
Thank you, Sister Fumi.
Thank you. Powerful yẹn gangan gangan ni mo like.
Mo ti sọ, mo mọ̀ pé máa béèrè.
Yeah, thank you, my darling sister.
Mrs. Young, ẹ jọ̀ọ́, woman yẹn, mo lọ wo picture wọn, mo rí i pé wọ́n ti yọ àwọn fídíò bó wọ́n ṣe mistake, wọ́n sì gbàgbé ti man yẹn, ọkọ yín yẹn, fọ́tò kan sì wà bẹ́ẹ̀, bóyá ẹ̀ rí. Mo fẹ́ rán yín létí kẹ́ lè yọ ni o. Ẹ̀yin àti ọkọ yín, bí ó sì wà bí kan wọ́n fọwọ́ kọ́ yín lọ́rùn, bóyá ẹ gbàgbé láti
House of Joy, ẹ mọ̀ bóyá ban friend wọn tó ẹ̀ṣẹ̀ ń fẹ́ǹsì.
No, tí o, ọkọ wọn ni o, ọkọ wọn yìí.
Báwo lẹ ṣe mọ̀? Ṣé mọ́kọ wọn tẹ́lẹ̀ ni?
Ah, but you see, Mrs. Young, èèyàn lè fojú ọgbẹ́ wò, èèyàn máa fojú àgbà wò. She's a very beautiful woman. You are very beautiful woman.
Ó lè jẹ́ máa friend wọn, kò ń ṣọkọ wọn sẹ́ Ọlọ́run. Máa friend wọn. All right, Olù.
Ṣé ń wo Mr. Sukanmi agbọ́ bẹ́ẹ̀? Nigeria is playing Morocco next, tó ti ṣeé ṣe. Àwa la máa gbá fi ẹ̀yẹ yẹn wálé. Bàbá ṣáà lè jẹ́ àṣà ṣe.
Tí wọ́n qualify ní mi tiẹ̀ wo match yẹn ó.
Èmi gan owó match yẹn nírọ̀lẹ́ yìí o.
Ẹ lọ wo YouTube, ẹ jọ̀ọ́, ẹ má dá aṣọ wa rú. Olú, please, after you.
Ó yá, Olú.
I think will be Ole.
Back to the topic.
Thank you, Olu. Hi, Olu.
Hi, sis. Hiya. How you doing? You looking so cute.
Thank you, baby.
You looking sexy in the bed, girl.
Oh my God. Oh my God.
Hi, sis Pumsy.
My Olu,
Sis. Hey, baby.
We have to catch up.
We have to catch up.
Lagos was on fire.
It was on fire. I have to catch up with you definitely.
I'm packing my bag ready for next December. We have to dirty it together.
You can't miss it though. Together, we're going everywhere.
You know, mo wà pained lọ́dún yìí.
Especially that your one there. We're gonna Oh, I'm pained by.
Partners in crime.
Mo wà pained. But we'll talk about that later.
No problem.
All right, my boy.
Okay. I like to start by going back to the topic. Shut the door, baby. Yeah, thank you. I like to go back to the topic. The toxic, the DV, and all of that. I like to go through another angle. And for those, some women are going to be offended, but I want to say that only few of people that claim to stay in these relationships because of the kids actually stay in the relationship for the kids. I put it to people on this platform that a lot of you are male centered. You have no identity.
Ah, why on this platform? You put it to everybody.
Okay, general. There are 500 and something people, so there will be one or two that are in this kind of relationship. So pick it if it applies. Ẹ lè ṣe without ọkùnrin. Mo ń sọ pé I hope one day somebody can write a thesis on the effect of marriage and the impact psychologically on women, especially African women. I need to know the thinking behind this. Maybe if there's some
Disagree. He said because they are broke. Àmọ́ àwọn tí ò broke.
It's not because they're broke. No, it's not because they're broke. There's this thing, then it's because they're male centered. And I feel like for some people, it's indoctrination from young, watching your princess story, Cinderella. Some of you are waiting for one prince to come and save you, Beauty and the Beast. Do you understand what I'm saying? Then your parents, any small thing they will tell you, "She but a lot of women, your whole identity is a man. So when they say, "Ah, nítorí ọmọ ni mo ṣe ń dúró," that's for a lot of people, not all, a lot of you people is bullshit. Tó bá gbé ọmọ sẹ́gbẹ̀ẹ́, tó bá gbọ́kùnrin, tó bá gbókó sẹ́gbẹ̀ẹ́, ẹ máa choose your okó even before you choose your children. That is why some women, you see a man hurting you, hurting your kids, you will stay there. And some of you know, gbogbo àwọn single friends yín lẹ ti bú. Do you understand? Ẹ ti bú wọn, ring yẹn, ring òfò, ring cluster ring ló dé pé ẹ ti gbé tó bá ti gbé sọ́wọ́ báyìí, you feel like you're on top of the world. You go on platforms, you shame single girls, you shame people that say they don't want to marry with your cluster ring that they bought from Temu or from Shein.
Olù panda.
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 Panda yẹn tó bá ti gbé panda yẹn sí kínní, all of a sudden àwọn tó ò fẹ́ ring, it becomes, ah, you people don't want to get married. Ẹ wá máa wá sórí platform.
Wọ́n ní Lord of the
Ẹ wá máa wá sórí platform.
Lord of the Ring.
Every marriage has challenges. Most of people that talk about your marriage, ẹ kò ẹ tẹ̀ jẹ́ kí marriage wù mí mọ́. Because the way you people shame people that have not gotten married or say they don't want to marry. So why are we always saying, ah, challenges? Me, my husband was cheating. Then one day he now confessed, he now knelt down, he was not crying. Then everybody's now supposed to be saying, "Praise the Lord, oh, what a good man. Oh, what a king." The bar is in hell. Go and sin no more. After all, he has confessed. It takes a true man to do this. It takes a true lover to come and confess that he slept with somebody. Oh, wow. Amazing. Ṣé nǹkan tójú yín rí marriage lélẹ̀? I mean, for those that have a good marriage, kudos to you.
But this is how these things turn to toxic relationships, and then it turns to DV. Me, I don't pity both men and women that are in toxic relationships. The only people that I pity are the kids. Because unfortunately, this is the way we cannot tell children to go and rent a house, right? We cannot tell children to move out, especially when they are infants. They have to be there. See daddy give mommy slap, see mommy give daddy slap. I always say it, it's the people that have free will I don't envy too much, because you cannot advise somebody in love and somebody that is making money. Tẹ́ bá rí new picker, tẹ́ bá rí àwọn iTunes, àwọn $100 iTunes cars boy yẹn sí dúpẹ́ tó tẹ́lẹ̀ pé wọ́n ṣe bẹ̀rẹ̀ sí máa gba owó yahoo ẹ̀ lè advice wọn. That is how it is with women that claim to be in love or claim to be in love with the status or wanted to be Mrs. Mrs. Tẹ́fẹ́ jẹ́ by all means, yẹn ló máa pa. Oh my goodness, imagine what mo fẹ́ lọ. But please think of your children now. Because why I'm worried about the kids is you can train your own child well now. Ọlọ́run ní jẹ́ kí ọmọ wa lọ jam àwọn ọmọ àgbákò. Because you might train your kids well and they might go and join themselves with toxic people, people that don't have love at home. And that's the thing. Unfortunately, you that are training yourself well and you that you are not training your kid well, everybody at some point has to mix in the society. So I pray for those that are training their kids or not letting them see this violence. Please, when you see children that come from toxic homes and they are still staying with toxic parents, please destroy that friendship between your kids and them. Whatever anybody decides to do, if you want to stay with that woman that disrespects you, good luck to you, because thing about advice in quick kúrò, especially our tá single, oh, mi ò lẹ́nu ọ̀rọ̀ jù, because the next thing you say is, "Ṣebí that is why your own marriage did not work." So I cannot really advise people on whether to stay or whether to go. Because when you are single, first insult, ṣebí some of you going to one new box Sisi Dúpẹ́ rí tẹ̀ ń bú mi pé single, single, single kìíní, why Sisi Dúpẹ́ encouraging single mothers on your platform? Ẹ̀yin náà lẹ sọ, ẹ̀yin náà lẹ sọ, so gbogbo yín tẹ wọnú box Sisi Dúpẹ́, mi ò gbọ́ yín, gbogbo yín tẹ wọnú box Sisi Dúpẹ́ tẹ̀ ń sọ pé pẹ̀rọ Olu is kìíní kan encouraging single. I hope you people are not receiving blue. That's why I said me, I don't advise tó bá ti gbọ́ relationship, because you will throw my status in my face, even though I decided to have peace of mind. Ẹ ṣáà rí i pé mo ń rọ̀bọ̀, ìdí mi ń tóbi, ọyàn mi ń fresh, ojú mi ń fresh, mo ń travel the world. Èmi tí mi ò lọ́kọ gan, mo ní peace of mind.
Ọmọ Yorùbá fẹ́ wí.
Olú, kí ló dé náà lálẹ́ yìí tó ń ju òkò fáwọn tá a lọ?
Ọmọ Yorùbá fẹ́ wí. Wọ́n ní Sisi Dúpẹ́, why are you allowing single women on your platform?
Oh, because mi ò mọ bí èmi tí mo jẹ́ single máa ní peace jù yín lọ. You know you are supposed to have support system. That's the whole point of joining with somebody. That is your helper. That is companion. That is someone that is meant to ease your stress. But most of you women tẹ́ wà ní relationship, ẹ̀ ń fine. Ọkàn ẹ̀ máa fine because ọkàn ẹ̀ ń zap energy. That is why tó bá ti fi boyfriend àbọ̀kọ sílẹ̀ sí Dúpẹ́, you will see some single women, they will glow up. Tẹ bá rí mi ìgbà tí mo wà ní marriage sí pé mo jọ wèrè, tẹ bá, I will show you. Mi ò kàn ní driver's license mi. Tí bá show yín driver's license, mo jọ ìyá 55. If I show you my driver's license, I'm telling you, and that is why I say that anything that will make me date you, tó bá ti, if you are giving me too much stress, ṣáà rọra máa lọ. That's why I just thank God for vibrator. And ẹ̀yin tẹ́ ń gbàdúrà fọkùnrin, ó pè mí kí n gbàdúrà fún vibrator mi. Olúwa jọ̀ọ́, ẹ má jẹ́ kí rose mi bàjẹ́. Tàbí wọ́n máa gbàdúrà lórí òkè pé, ah, ọkùnrin kan báyọ̀ kan sùn, ó pè mí kí n gbàdúrà fún rose mi than kí n máa gbàdúrà fọkùnrin kan. I don't understand it. But ẹ̀yin tẹ́ fẹ́ bá wa fẹ́ àwọn toxic.
Justice, justice for married folks.
Ah, I'm telling you, but ẹ̀yin tẹ́ fẹ́ máa wọ clustering, tẹ́ fẹ́ wà ní toxic relationship, please hold on to that toxic man, hold on to that toxic woman.
Justice for us.
So that àmọ̀ pé wèrè tó kùn títí wọ́n ń dínkù. Ẹjọ́ so bẹ́ ṣe ń fúnra yín glow, ẹjọ́ ẹ má lọ o, ẹ má lọ.
We can't hear you. It's like you're sitting on your phone. Ah, àgbọ̀n yín, Sister Dúpẹ́, yín gan àgbọ̀n yín.
Mo ń sọ f'Olú kó dìde lórí fóònù ni.
Ah, gbọ́ mọ́.
Olú.
Bí ó ń receive call.
No, kò receive call. Ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ lọ.
Ẹ mọ̀ pé fóònù lọ.
Olú.
Àbí is our network?
Olu, we can't hear you.
Ah, àwọn àpapọ̀ married women.
Wọ́n ti mú òun ẹ̀ lọ.
Àwa ni, àwa la wà á díẹ̀. Àwa ni.
Wọ́n ti mú òun ẹ̀ lọ.
Ó máa ní láti, tí ò bá pa ẹran, fóònù yẹn ò lè ṣí bó ṣe wà yẹn. Ó máa ní láti pa ẹran, ó máa gbé orí ẹyọ kọ̀ọ̀kan fún gbogbo wa. Ṣe ti rí amúlọ́lás? Ṣe rí àtúnmú ìsí ẹ̀?
Àná
Wà la wà bẹ́ẹ̀.
Ṣé mi ò receive call, ṣé ń gbọ́ mi?
Ah, Olú, àwa ni, àwa la wà á díẹ̀.
Mi ò receive call, can you hear me?
We can hear you now.
Ṣé wá rí nǹkan tí mò ń sọ? Small advice tí mo fún àwọn èèyàn, married people ti come for me. So èmi tí mo jẹ́ divorce single woman, mi ò fẹ́ báyìí, but ẹ̀yin, in summary ṣá, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wèrè, àsínwín, kínní, alágbàkó, ẹ bá wa dì wọ́n dání dáadáa.
Gbogbo wa kọ́ lolú bá wí o. Àwọn tó fẹ́ wèrè lọ́kọ, àwọn tó fẹ́ wèrè níyàwó, àwọn lolú bá wí.
Oh, If you are feeling affected, that means wèrè ló fẹ́, because mi ò porúkọ, you understand? So tó kò bá, if you feel the bullet, If you feel the bullet, ẹ bá mi mú wèrè yín dání dáadáa so that àwa tá wà tí a wà ní market, à á mọ̀ pé okay o, 25 wèrè ló wà lọ́jà ní last week.
Kí ló dé?
Nísìn Saturday yìí àná, èèyàn kan ti fẹ́ wèrè mi, ó kù 24. So ẹ jọ̀ọ́, ẹ má fira yín lẹ́ o, because ẹ bú mi pé I'm single, I want to destroy your relationship. Ọlọ́run máa bá yín, máa jẹ́ kí relationship yìí máa tight agbára Ọlọ́run. Ẹ ṣe.
Thank you very much. Before we continue, please, guys, let's power tap.
That was a powerful submission.
Yes, very, very powerful.
Young.
Afunti, thank you. Àwọn enemies ò fẹ́ sọ powerful fún mi. Àwọn náà lọ pé
That was a super powerful.
Extremely powerful. Thank you, sis.
Extremely.
Ẹ jẹ́ ká kọ́kọ́ power tap náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ power tap. Ah, tap látàárọ̀ mọ̀. Kò dọ̀ ló jẹ́ kí network ẹ máa seize. Ah, tap. Please, let's power tap. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. Ẹ jẹ́ ká power tap. Ẹ oríṣiríṣi advice láti ń gbọ́ látàárọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ dé 170. Tá bá dé 170, we continue. And people, if you are not power tapping, it shows you are toxic yourself. You're a toxic man, you're a toxic woman. So èní la fẹ́ mọ àwọn toxic men and toxic women orí platform yìí. So if you don't power tap, that shows the kind of person that you are. Mo ń wo Joyful Gina, God bless you. You are not toxic. God bless you. Ah, ah. Ẹ tap, kò sí anybody tó ń tap mi rí. Sparkling wine, troublemaker. Ah, tó bá yẹ pé kẹ tọ́jà ní ẹ̀mọ̀já tọ́, ẹ dẹ̀ lè power tap. Ẹ dẹ̀ ń tọ́jà ní comment section.
Wọ́n lè power tap.
Ẹ power tap, ẹ jẹ́ ká dé 170. 170 is the goal. God bless you. Ṣé ní gbogbo yín tẹ power ọmọ Yorùbá, God bless you. I see you, I see you, I see you, brother. Fly free ò lè power tap láyé. Láyé. Ẹ jọ̀ọ́, I want to say something, please. As we are power tapping, don't insult people for their submission and opinion. Everybody is entitled to their opinion and submission. In as much as they did not call people name directly, they did not call your name. Please, you can feel báwo la ṣe máa pè kí ni, fi para, fi epo para. Please, we don't want fights. If you don't tap, you are toxic. I said it, Dudu Yemi. If you don't tap, you're a toxic person because it costs you nothing to. Oh, Temi, thank you. It costs you nothing to tap. Only people that are not toxic will tap. That's what I'm saying, Oreoluwa. That's why I address it that we should stop attacking people for their opinion.
Don't know why she told me I'm not loved at home. Oh.
No. We don't. That's why I say let's rest. Anybody can say Can say anything they want to say.
If I come for you now, you say I'm coming. I'm coming for you. I don't know.
We don't have to be.
You okay?
Yes, Those crunches is emotional blackmail.
Okay?
Ah, at a power ah, to get 176. I love you all. You all are not toxic. You are the best.
Oluwa, face your front, oh.
You are the best.
Thank you.
God bless you. Anyways, please, ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà lib, ẹni sùúrù, èmi ni mo wà in charge, èmi ni ẹ kíní gbélé lọ́wọ́, ẹni sùúrù fún mi ná. Ẹ jọ̀ọ́, please.
Ìdá ọmọọ̀gá yín máa ń sìn náà àti Mrs. Long.
Ẹ lọ vacation, ẹ ti retire, Sisi Dúpẹ́ bá mi retire, wọ́n ti wọ 60 years, ẹ bá mi retire wọn. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ ọ̀rẹ́ Olúwa, please. Olu is entitled to her opinion. That is her submission. She can say, ah, gbọ́n yín Sisi Dúpẹ́, lib, ẹ padà wá sókè.
Mo ní kí ló ṣẹlẹ̀ nísinsìnyí?
Torí ẹ Sisi Dúpẹ́, àwọn méjì ló ń jà.
Where is House of Joy?
Dropped though. Maybe it's a network. But Life is Beautiful is up now, Mrs. Young.
Ẹ mo rò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ LIB ló wà ń bẹ̀ yẹn tẹ́lẹ̀ mo
She come back. No, wọ́n ti move box. It's up.
Sisi Dúpẹ́, LIB náà ń béyàn jà. LIB, ẹ̀yin náà mo fi address.
Èmi ò báyọ̀ jà, òun sọ pé bí divorce ni èmi ò máa marry o.
Ẹ̀yin gan, ẹ̀yin gan.
I was never married o. Ẹ tó sọ̀rọ̀ tó bóyá nínú Most of them cannot even speak.
Ẹ wùwà moderator àgbà.
They don't even know the meaning of those words. I swear.
Ẹ má ṣàjà, ẹ má jà.
Ẹbí ìjẹ́ ìgbàjà. Mo jẹ́ ń bá sọ̀rọ̀ because àwọn tó máa ń rí ni wọ́n máa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn máa ń pọ̀ gbogbogbogbogbò ẹ bí kí go Ó swear for me na wọ́n swear for orí ara ẹ̀ ló kọ́.
Ẹ bọ LIB. LIB, ẹni
LIB, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ.
Ẹ jẹ́ kó lọ.
Mrs. Young, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sọ kankan. We all say We all say allow people to speak their opinion.
Go ahead.
Let people speak their opinion. But when somebody says an opinion tá a rò pé titi wa ni, we hung on it. When we say our opinion, somebody else will jump on it. All of us, we are not practicing what we are preaching. Except your bàtà wa ni, you don't see people jump on it. Let's practice what we preach.
Sisi Dúpẹ́, ẹ̀ mọ problem tagging people.
Assuming as far as nobody is mentioning your name, so don't go for people that did not mention you. If somebody says, "I'm speaking to somebody," you have the right to reply the person. But if that person is speaking generally, you want to give your own submission generally.
God bless you.
Ah, ẹ fojú jọ, kí ló ń worry?
Exactly.
Ẹ jẹ́ kó Let's generalize.
Òun ni mò ń sọ.
You don't pick on people.
You don't have to call their names.
Or else nobody is going to speak their mind. N bá sọ mind mi, ẹ̀yin náà ẹ sọ, tí n bá sọ mind mi tí mo ní I am referring to the whole world. Ẹ̀yin náà ẹ sọ mind yín, I refer to the whole world.
Me, I will even keep speaking my mind. Me ò rán daddy daddy anybody. If your husband is a Dracula,
Jọ̀ọ́.
Exactly, that applies to everybody.
Mi ò rán daddy daddy anybody. If your husband is a Dracula, please stay with your Dracula.
Okay.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ wèrè àtàsíwìn náà ni Dracula ló ń fẹ́ kiri. Ẹ rí bó ṣe ń gbó ni.
Some people are not lost.
With dragon breath.
Ẹ dragon breath, Lion of the tribe of Judah ló ń fẹ́.
Àwọn akọ́ máa sọ pé kí ni that's why you are divorced.
Anyways.
LIB, mo give submission jọ kan tó bá tẹ bá rí èébú tó wà nínú inbox mi.
Ẹ jọ̀ọ́.
Eh, LIB is divorced. Me, I'm not married though, and that is one of the reasons I'm not married.
They went to my to my page and started abusing me.
Because of this, all these useless things that they talk.
LIB, ó ti tó. Ah, ó ti tó. Ẹ̀yin gan ẹ like wàhálà.
Ah, tó máa fún mi wàhálà náà wá fún ọ lórí gbígbẹ ni.
TikTok. Anyways, before I give Mr.
I love
Ole to go, I want to I want to
Bàbá ilé mad mad, bàbá ilé mad níbi tó wà. Èmi kọ́ ló ń mad.
Beautiful ti tó.
Ẹ mo ti ní tiwọn, mo ti ní tiwọn.
You know what? Let me tell you, life is beautiful. Àwọn nǹkan kan wà tó yẹ pé kò yẹ kẹ́ ẹ ṣe nítorí Sisi Dúpẹ́. Please, let it slide.
That's what I'm saying.
Please let it slide.
That's what I'm saying. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́. So anyways, ẹ jọ̀ọ́, èmi fẹ́ give submission Sisi Dúpẹ́. Ṣe rí àwọn tó ń pa ara wọn, èmi máa sàn kankan is more of two things. A kò máa wò pé gbogbo nǹkan ní domestic violence and all that. Ọlọ́run má jẹ́ kéèyàn bá ẹni tí ayé ti ní ọwọ́ sí ọ̀rọ̀ ẹ̀, kéèyàn má bàa tó. Because for somebody to say ó fẹ́ dúró, ẹ get kéèyàn tó rò pé òun fẹ́ pa èèyàn. Ah, wọ́n ti ní mental problem nìyẹn. Wọn ò dẹ̀ tí check ẹni yẹn. Kò easy àti pààyàn, Sisi Dúpẹ́. Ikú tá à ń sọ yìí kò easy. Mo rántí ìgbà kan tí ìyà ń jẹ mí, èmi ò tẹ́ ń ṣọkùnrin, owó ni kò sówó. Mo wá ní màá para mi, mo wá jókòó, mo ní ẹ dúró náà. Ah, èèyàn fẹ́ parẹ̀. Mo gbé ọ̀bẹ, ọwọ́ mi ń gbọ̀n ni. So easy àti sọ pé èèyàn fẹ́ gún rẹ̀ ni, àbó easy àti gbé sínú jẹ ni? Ṣe rí àwọn tó ń ṣe yẹn, ayé ti bá wọn lọ. Ọlọ́mọdé káyé bá wa bá bẹ́yàn ní ọwọ́ nínú ọ̀rọ̀ èèyàn. So I'm not saying that the domestic violence is not there. I just feel that please and please and please, èmi bí mo ṣe wà yìí, and that's why I pray a lot, and the prayer is for myself. Ẹni tí tiẹ̀ ti jóná, Ọlọ́run má jẹ́ kó fi titiẹ̀, má jẹ́ ká jọ rìnà pàdé, má jẹ́ ká rìnà pàdé, because ẹ wo woman yẹn ń sìn, ó bá olórí burúkú dòwò pọ̀ ni. Ẹ jẹ́ wá sọ fact fún yín, kí woman yẹn kúrò ní inú ilé yẹn, the kind of man that that man is, wàhálà, ó máa wá woman yẹn kó máa pa. There are some people that they are obsessed that they will never let you go. Mi ìfẹ́ mọ ibi tó fẹ́ lọ. They don't have anything to lose. Kó sọ pé I'm leaving, ó fẹ́ kúrò nílé wọn ni o. Wọ́n á ṣàwà. Ó ní story kan tí mo gbọ́ tó ní wọ́n wọlé ẹnìkan, wọ́n pa woman yẹn, wọ́n pa ọmọ. Ìgbà tó máa dig, ó ní ex ẹ̀ Ex-husband ẹ̀ ló lọ pápẹ́. If nobody can have her, if he cannot have her, nobody can have her. Ó pa stepson, ọmọ tí ó máa ti kọ́kọ́ bí, ó tún pa kínní. Those are the kind of men and women we are talking about. Even if you leave thinking you are leaving them, they will still come after you. Kọ́nà má jẹ́ kéèyàn bá Dudu Yemi, I brought you up by myself when you sent a request, and I don't know you came down again. So this platform, we allow everybody to talk. I brought you up. I saw your request. You were where House of Joy was, but you went down. So it's not like we don't want you to talk. You can send your request back again if you want to talk. But anyways, back to what I'm saying. I am just saying that please and please and please, I feel people should pray for themselves more. Whether you are a man, whether you are a woman. I'm not saying pray for your partner.
Mrs. Young, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹni tó bá ti sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ yá box wọn, á gbé wọn padà.
Okay, Auntie Fomzi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ yá box yẹn. Olu, please let me borrow your box. Dudu Yemi, I did not see your request though. So I just feel that we should be prayerful. We should be prayerful. Ibi tẹ́ bá mi ò sọ pé bó jẹ́ Muslim ni ẹ́, bó jẹ́ babaláwo ni ẹ́, Ọlọ́run, bí mo ṣe ẹni tí bá máa rìn pàdé ní ìrìn àjò ayé mi, Ọlọ́run jẹ́ má jẹ́ ń bó lórí burúkú, má jẹ́ ń bó lórí burúkú dòwò pọ̀, because it can even happen at place of work. Ṣé ẹ ti ra àwọn èèyàn kan tó pọ̀ máa mean evil? There are evil people everywhere. Now, coming to marriage, I will say this thing. Ṣé ẹ rí, àti ọkùnrin àti obìnrin, ẹlòmíì nù yín, mi ìdárúkọ àwọn tó wà ní platform, mo kàn ń sọ generally ni o. Ṣe rí àwọn ọkọ àtìyàwó tẹ fẹ́, karma yín ni wọ́n. Karma ẹlòmíì ní ọkọ àtìyàwó tó fẹ́ wá. Ẹlòmíì, mo ti sọ tẹlòmíì pé Ọlọ́run má jẹ́ ká rin arìnrìn fẹsẹ̀ sí, arìnrìn fẹsẹ̀ sílẹ̀ ẹlòmíì rìn. Ṣé wá rí ẹ̀yin tẹ́ ṣe wá wà ń bẹ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé à mo mọ ọkọ mi, mo mọ ìyàwó mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣe máa gba àdúrà tí mo ṣe ń sọ náà pé tó bá, if worse come to worse yóò, tó bá máa délẹ̀ o, tó bá yẹ pé ọkọ mi fẹ́ fi mí lọ náà, jẹ́ ká part in a loving and tí ò ní fa ìjà, tí ò ní fa kinní, kó ní kálukú lọ. At least tí n bá tiẹ̀ rí ilé mú kúrò ńbẹ̀, tí n bá tiẹ̀ rí mọ́tò mú kúrò ńbẹ̀, kí n ṣáà mú ẹ̀mí mi àti àlàáfíà mi kí n mú kúrò ńbẹ̀. Àdúrà tí ọmọ máa gbà nìyẹn, because no, tomorrow is not guaranteed for anybody. When it comes to marriage, ọjà òkùnkùn ni, ọjà òkùnkùn ni, and anything can happen at any time. It doesn't mean that you did not try your best. It doesn't mean that your partner did not try their best, but if it's not going to work, it's not going to work. But I just feel that if something is not working for you, please leave. Ẹ jọ̀ọ́, ẹ kúrò. And somebody is saying that physical, LIB béèrè question kan, which one is worse? Cherry, àwọn èèyàn kan sọ pé physical, emotional abuse is the worst. And I am telling you, when somebody is using silence to give to tó ń kó fún ẹ kòbàkòbà, tó pé wàá máa ronú, wàá máa ronú, blood pressure. Ṣé àmọ́ kan tí blood pressure ń sọ ní gbogbo nǹkan tá à ń sọ sí? If you know that your partner is not giving you ta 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 ta, ẹ kúrò ń bẹ̀. Ẹ kò ń ṣe dandan wọn ò rí ibi yín mọ́ bẹ́ẹ̀. Ẹ kúrò. Ókè o, ah, mi ì fẹ́ cheat ní 2 years rèé o, fún mi tàtàtà, àsìkò tó fún mi, mo fẹ́ máa lọ. Then you go and do your tatatata, kó lọ gbádùn ayé ẹ. But I will still say, when it comes to this spying of people, just pray that you don't have a toxic person, somebody that is so toxic that they need mental checkup. Àwọn ẹni yẹn, wọ́n ti ya wèrè bọ̀, kò ń ṣe wèrè wèrè tí wọ́n ń ṣe wèrè tó bá sọ pé à mo ti ọmọ naked ara wọn, àwọn wèrè ọlọ́pọlọ. So wọ́n ti ya wèrè tẹ́ pé bó ṣe wà arò ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ nu wọn kọ́ máa jọ gbé arò. So I just feel that people should walk away, learn to walk away. Ṣẹ́rí society, ẹ jẹ́ n sọ fún ipa society pé stop shaming people. People will always talk. Ìwọ ni wàá wá sọ fún rẹ pé wo, I don't care what people will say. Just tell yourself, wo, nǹkan tó bá wọ ẹlẹ́nu lé, just do you. The world will adjust as time goes on. Àwọn èèyàn, èmi, I was once a single mother. Mo mọ àní ọ̀rẹ́ mi kan, ọkọ ẹ̀ tí bá ti délé wọn báyìí, ojú tó fi máa ń nà mí mọ́lẹ̀, èmi dẹ̀kẹ̀rẹ̀ gbọ́hùn kó ranjú, kó ranjú jù bẹ́ẹ̀ lọ. Mi ń wojú ṣe ẹ̀bá yíbò tí mo lọ ilé ẹ̀yẹ, mo máa jẹ́ kí n tó kúrò ńbẹ̀.
I will eat it kí n tó kúrò. Wàhálà ló kó rẹ̀ sí tó bá nǹkan ranjú. Ọ̀rẹ́ mi sì sọ fún mi, ó ti sọ fọ́rẹ́ mi gbà yẹn, "You are working with a single mother, that one that does not have husband," kinní kan kinní kan. Ìyẹn ò ní kí n má délé ẹ̀, má tún lọ lé ẹ̀. Wàhálà ẹnu ẹ̀, nǹkan tó bá wù kó fẹnu ẹ̀ sọ. Ọ̀n fi single mother wọn lẹ́ mọ́ mi ní gbogbo gbogbo ara. So Mr. Sukomi, mo máa gbé yín wálẹ̀ sí. I just feel that people will adjust. So anybody that want to insult you, let them insult you. They will be all right last last. That's what I will advise people. But please, if you know that you are not happy, I beg you with God, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ọmọ ṣe rí ọmọ olùsọ nǹkan kan tí mo agree pẹ̀lú ẹ pé ẹ̀yin tẹ̀ sọ pé nítorí ọmọ, irọ́ lẹ̀ ń pa. Nítorí ọmọ gangan kọ́ lẹ̀ ń kọ́ lẹ̀ wà ń bẹ̀. Ẹlòmíì nù yín nítorí kí làwọn ayé máa sọ. Ẹlòmíì nítorí owó tó máa fún, owó tó ń fún yín, àwọn lifestyle wọ́n ti gbé yín sáwọn pedestrian kan, nítorí lifestyle yẹn lẹlòmíì ò fi kúrò. Ẹ kàn fi àwọn ọmọ yẹn parọ́ ni. If you love your children enough, you will not even put your children in a toxic environment. You will want good for your children, but ẹ love àwọn ọmọ yín, ara yín gangan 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 lẹ love ara yín àtọkọ. God bless you. Àti ẹlòmíì nítorí okó, nítorí okó, ah, ayé ẹlòmíì tí ó ti lamba stamba. Anyways, Mr. Ole, ẹ gbé wọn débẹ̀. Mi ò bu yín o, ẹ jọ̀ọ́, ẹ má wàá fẹ́ mi o. Mr. Ole, ṣé wà ní toilet?
Irọ́, mi kú sí toilet, mo wà bí mò ń gbọ́ yín.
Ó yá, ẹ ṣáná sí loud.
Ẹ kárí akí ògbólé, ṣé loud Jésù àbí loud tí wàá ń bí?
Loud ti Jésù ni, ọmọ Jésù ni mí.
Tí wàá ń bí lèmi máa ṣáná sí o, àwọn ọmọ Jésù. Ṣe rí ọ̀rọ̀ yìí, kọ́lọ́ ń ṣàánú yàn ni, because ẹ̀ tẹ̀ tí ń jẹ́ kẹ́rù máa bàyàn gan báyìí. Gbogbo emotional whatever whatever, àmọ̀ yìí tó jẹ́ kínní bẹ̀, because èmi mọ̀, èmi believe pé kò sí bó ṣe máa jẹ́, ó ṣàmà ní nǹkan kan tí èèyàn máa go through, because we don't come from the same place. Ibì kan náà kọ́ láti jọ wọ́n. Oníkálukú ló dẹ̀ ní baggage tiẹ̀ tó ń gbé káàkiri. So kí wá ẹ̀ tábà dẹ̀ ti lè tolerate ara mọ́, ó better kó oníkálukú máa lọ́ ń lọ ẹ̀. Marriage is not do or die. And ó dìgbà tí àwọn èèyàn bá realize wípé àtọkùnrin àtobìnrin, tá bá realize pé marriage ò kì í ṣe dandan nílé ayé, gbogbo kò sí bó ṣe lè wù, bó ṣe lè jẹ, kódà kan máa pín owó ńbẹ, kan máa pín gbogbo nǹkan ńbẹ, gbogbo wa náà kọ́ la ṣe máa débẹ̀. Àwọn ẹ̀dá kan wà, wọn ò lè má rí, kò sí bọ́n ṣe fẹ́ ṣe. Kódà kan lọ láàárọ̀, wọn máa dé lálẹ́, wọn bá wà bẹ́ẹ̀ for 20 years, wọn máa padà kú ńbẹ̀ náà ni. Bá a ṣe kọ́ tiwọn nìyẹn, bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Bọ̀ torí pé kí làwọn èèyàn fẹ́ sọ, kí làwọn èèyàn fẹ́ wí, ìgbà ọkàn àwọn kan, òun ló ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ dúró. Àti pé àmọ́ ti wà pẹ̀lẹ́ látijọ́ yìí, àtijọ́ ṣe gbá, àtijọ́ ṣàwo. Tẹ́mi bá ti jábọ̀ gbogbo nǹkan báyẹn, èèyàn ò ní lè béèrè mọ́ o. Àwọn ọmọ tí yóò dẹ̀ fẹ́ kí ìyà jẹ náà, ìyà máa padà jẹ wọ́n ni. Kọ́lọ́ ń ṣàánú yàn, kọ́lọ́ máa fi ìyà jẹ wá. Everybody bá ti lẹ́nìí pé kò ń ṣe do or die, ìdùnnú èèyàn kan kò dẹ̀ sí lọ́wọ́ èèyàn kan. Torí èmi, I don't really understand this tẹ ní emotional kinní kan, emotional abuse, physical abuse. Èmi ò gbọ́ rí. Tí o bá ń ṣàrọ̀ gbàtà dé lóyìnbó la ṣe ń gbọ́ emotional abuse, kinní kan abuse, tí ẹ gbogbo tẹ́ ẹ mú wá lóríṣiríṣi àwọn òyìnbó ńláńláńláńláńláńlá. Èmi nígbà wò pé téèyàn bá ti nàyàn, o ò ná, kò febi pa, kò ń ṣe pé bóyá kinní. So èmi ò, but mo realize pé gbogbo nǹkan ti yí padà nísìn. Ọmọ táyé bí dẹ̀ láyé dẹ̀ ń pọ̀n. So tó bá dẹ̀ ti di bẹ́ẹ̀, àwa tá àti ẹ̀ tí màá rí yìí, kọ́ ló ń ṣàánú, because àmọ́ bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, because wàá rí yàn wá òkè pẹ̀lẹ́ ìgbà yẹn ló máa ní òun ẹ ti ń abuse òun emotionally. Ṣé mo mú ìmọ̀ nǹkan tó wà nú ẹ̀ náà, mi ìmọ̀ nǹkan tó ń rò, mi ìmọ̀ nǹkan tó ń gbé bọ̀. Kò dẹ̀ possible fún mi láti sọ gbogbo ìṣòro tó ń gbé bọ̀. Kò ń ṣe nípa owó gan pàápàá. Ó ti ní nǹkan tó ń go through tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní nǹkan tí mò ń go through tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó yẹ kó ní kálukú lè be able to handle his own solution by himself, not putting your happiness on somebody. Ká dẹ̀ máa tó àwọn ọmọ wa, ká dẹ̀ fìfẹ́ hàn wọ́n gẹ́gẹ́ bọ́n ṣe ń wí. Tó bá lọ, tí ò bá rí bó ṣe yẹ kó rí mọ́, tó bá ti níṣẹ́ lọ́wọ́, tó lówó ẹ̀ lọ́wọ́, tó wà òkè, then you can go back. Kò ń ṣe dandan. Mo ti rí oríṣiríṣi, mo ti lọ́rẹ̀ẹ́ tó yẹ pé òun àtìyàwó ẹ̀jọ̀ jáde, wọn lọ́pàá tí mi lórí pé ọkọ ẹ̀dẹ̀ bóbìnrin sọ̀nà, ọ̀dẹ̀ délé, ó dẹ̀ gún pa. So oríṣiríṣi lèèyàn ti ń rí sìn, kọ́ lọ́n ṣàánú èèyàn ni. Bó ẹ jọ, ẹ bá tamba justice pẹ̀lú mercy tó dáwà kan wà àti màá rírì àmọ́ bó ṣe rí. So ẹ jọ, ẹ jẹ́ ká máa láyéra wa. Tá bá ti jọ ń wà, tí ó bá dẹ̀ ti ṣe é ṣe mọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtúká ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀.
Submission tèmi ò jù báyẹn lọ.
Gbogbo ọ̀rọ̀ gan tiẹ̀ sún èèyàn, but let me tell you about DV, okay? Gbogbo aṣọ kọ́ lèèyàn máa ń sá sòrò, but ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. DV is real and don't minimize it. Don't undermine it.
Ọmọ olúwàlà, ẹ jẹ́ bá wa mute. Ẹ continue.
Don't minimize it and don't spiritualize it and don't ogun ìdílé it and those excuses that man bring up, and don't normalize it. Sherry DV, it doesn't start with bruises. It doesn't. It starts with fear, control, intimidation, walking on eggshells. Ṣẹ́ra wa kan wà. Ṣé rí gbogbo àwọn red flags yẹn láti rí ògbà tá à ń date wọn? Because we don't know what love looks like. We don't know what love looks like. Àmọ́ colour love. Àmọ́ tó bá gbẹ́ ẹlòmíì létí, ìfẹ́ ló pè. Àìmọye tó jẹ ìgbà tí kò jẹ́ pé kán tó wọ, because àwọn society wa, wọn àwọn tó bí wa, wọn ò jẹ́ ká mọ difference nínú nǹkan tó normal tẹ́lẹ̀ tí ò normal. Gbogbo ẹ̀ máa forí tì ní endurance ni. Ó máa máa endure ni o. Ó máa máa endure ni o. Nǹkan tó máa máa sọ fún wa nìyẹn gbà yẹn. Ṣé ẹ rí, ọkùnrin àbóbìnrin ò kí ń wake up overnight kó máa di ẹhànnà o. Ṣé ẹ rí, ìwà ẹhànnà yẹn ti wà lára ẹ̀ tipẹ́tipẹ́, àwa láàárí o. Most of the time, ìwà ẹhànnà yẹn nísìnyí báyìí, tó bá bá mi, tó bá dé, tó bá pariwo lórí fóònù lásán pé o kàn raise voice ẹ pẹ̀lú mi, I block your number. I ain't got time. I block it because ilé tó kù nílé ayé mi, mo fẹ́ fi ìfọkànbalẹ̀ lónìí. Tá a bá rí ẹni tó ní ogun ìdílé, tó ní mental health problem tó yẹ kán treat, tó ní anger issue, èmi ò ń ṣe rehabilitation center. I am not. Mi ń ṣe rehabilitation center. I ain't got time for it. Mi ò need the project ọkùnrin. I don't need it. I say it the way it is. Don't come to me until you've healed. Èmi náà dẹ̀ ni wá bá ẹ tí mi bá tí heal, torí mi lè jẹ́ kéèyàn wá gún èèyàn pa. Òun kọ́, èèyàn kan ló wá sọ ńbẹ̀ yẹn sì, wọ́n lé èèyàn lọ party, ọkọ ẹ̀ ó bá ọkọ sọ̀rọ̀, ọkọ bá obìnrin sọ̀rọ̀, ẹ̀dílé ẹ̀gún pa. Àìmọye àwa tá a fẹ́ wèrè tá a kàn torí pé wọ́n ti ń de táì, àmọ́ pé wèrè la fẹ́ o. Honestly, àmọ́ pé wèrè gidi la fẹ́. And máà tó sọ̀rọ̀ before mi yẹn, máà yẹn ń sọ, ó ní ẹ̀rù ń ba òun. Ṣé èèyàn máa gbọ́ gbogbo ilé, ẹ̀rù ò ní máa ba èèyàn? Ẹ jẹ́ ká máa ṣe mental health evaluation wọn ká tó máa fẹ́ra wa, ká mọ point oníkálukú máa score, ká máa ṣe mental health evaluation, torí lè ká máa gúnra wa pa, ká máa yọ̀bọ̀n. Àìmọye ìbọn lamẹ́ríkà mẹ́tọ́ bá sọ, every little thing, ó ti jẹ̀bọn. Every little thing, argument, ìbọn ni. There's something wrong. A kàn ń sọ, à ń sọ, à ń sọ, à find the solution sí problem yìí, à find it. A lot of people have unresolved trauma. Ìgbà mi tó bá hu ìwà kan pẹ̀lú wọn, ó kàn máa trigger ẹ̀ ni. A lot of people not to work, wọ́n abuse wọn ní kékeré náà, because we sweep a lot of issues, nonsense, under the carpet in Nigeria. Àwọn ènìyàn nígbà tó kéré, wọn ò gba therapy, wọn ò dé recover from it. Ẹ mọ iye obìnrin tó ń rí tẹ tó jẹ́ pé wọ́n rape, ẹ mọ iye ọkùnrin tí wọ́n rape, wọn ò dé recover from it. Wọ́n wá gbé ogun yẹn, àwọn issue yẹn, wá gbé wọnú marriage. Every little thing, a máa máa gúnra wa. Ah, wọn ò pàgò mọ́ ń sìn, à ń pàgò mọ́ ń sìn báyìí, you understand? A máa máa gún ara wa ni. Kéèyàn kan máa gún èmi o, kéèyàn, because gbogbo àwọn nǹkan tá à ń pè ní nǹkan kéékèèké, a máa máa ṣera wa now, because ilé ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá. Nǹkan tó ń pè ní conflict resolution, ah, ní we don't have that skill. We can sit down and talk about it and say, "You know what, darling, you hurt me. Let's talk about it." Ká dẹ̀ apologize fúnra wa. Ṣe ẹni tóbìnrin bá fẹ́ kú, tó bá fẹ́ tètè kú, ẹ jẹ́ kí n sọ irú ọkùnrin tó máa fẹ́. Mo ò ní láti gbóògùn jẹ. Ọkùnrin tó bá ń jowú, gbé sókè, gbé sísàlẹ̀, níbo ló ti ń bọ̀? Àwọn ọkùnrin kan wà, wọ́n tó wọn máa ń gbóòórùn pátá. Èmi ò mọ bí tí mi mọ colour problem yín. Ó bá fẹ́ mọ̀ bóyá ìyàwó wọn lọ síta, wọ́n á tún lọ máa gbóòórùn ẹ̀. Èmi, I don't get it. Ṣé ẹni tó bá ti lọ fẹ́ ọkọ obìnrin, ọkùnrin tó ń jowú, ẹ ò ní pẹ́ kú. Ọ̀nà ọkùnrin tó ń keep malice, every little thing, ó máa bẹ́ẹ̀ yan òdì ìka, mo máa keep malice fún bí one day, 2 days, 3 days, ó ń pa ẹ́, ó ń pa ẹ́. Ìyẹn go DV ni. Ọkùnrin DV kó wá tún wá lọ fẹ́ ahun, ọkùnrin tó tún wá ya ahun, ebi ló máa pa ẹ́ kú.
Ṣe irú àwọn ọkùnrin yẹn, ẹ yà fún wọn. Ṣé tó bá ti fi àwọn ọ̀wà wọn wọ̀n wá, ẹ ọkùnrin tí ò tún mọ nǹkan tí wọ́n ń pè ní ẹ̀tọ́. When you're wrong, you don't know how to apologize. Àwọn kan ní ego débi wípé èmi ò mọ Ọlọ́run tó dá wọn. I don't understand it. Ṣe ra wa tá à ń bí obìnrin, ṣe rí gbogbo àwọn ọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀yìn náà, èmi àti ẹ̀yin la tọ́ wọn o. Àwa obìnrin ni o, àwa la wà guilty of it. Èmi àti ẹ̀yin la raise wọn. Ètò bá àwa obìnrin là ń raise wọn, àwa la cause gbogbo problem tó wà lẹ́yìn, because we are raising boys, we are not raising men. Mo ìsọ́nbì kan lé ní ṣe rí àwọn ọmọ wa kan wà tó yẹ pé tó bá lọ, tó bá ti fẹ́ yàwó, wọ́n máa máa fi èpè ránṣẹ́ sí àwa ìyá ni, èpè gidi, because nǹkan tá a gbé lọ fún wọn, àwọn obìnrin yẹn. Ṣe rí ọmọ tó obìnrin ọkùnrin wa tó fẹ́ fẹ́, àwọn ọmọ ọkùnrin wa tó fẹ́ fẹ́ yẹn, àwọn ọmọ ọkùnrin wa yẹn, a lọ gbé nǹkan burúkú, nǹkan burúkú yẹ pé wọ́n máa wọ́n dà yìí pé ṣé àwọn tó bí ìwọ ò tọ́ ẹ rárá rárá ni. Ogun burúkú la gbélé àwọn obìnrin yẹn lọ́wọ́, because ọmọ 30 tó ń gbé ní under wa tá a ṣe ń so oúnjẹ fún, ọmọ 30 tẹ̀ ń bá ṣe laundry, tíyàwó ẹ̀ bá ní kó ṣe laundry, kò mọ bó ṣe máa ṣe, kò lè tọwọ́ ṣe máa ṣe, ó máa fi ìgbà tí sórí ìyàwó ẹ̀ ni, because mummy ló ń ṣe gbogbo ẹ̀ fún. Ọmọ 20 tí mummy ṣe ń ṣe laundry fún, tó ń bá so oúnjẹ, má bá mi ní pẹ́ délé, má worry, má bẹ́ẹ̀ ṣe jollof rice yẹn. Nǹkan tó máa máa expect látọwọ́ ìyàwó ẹ̀. Àwa là ń create gbogbo problem and we living with the consequences now. Ó turn around ni, the whole thing is turning around. Ṣé ní gbogbo nǹkan tá à ń sọ sí, à ń sọ bí eré bí eré, ẹ̀rù ń bà mí. Ó lè tẹ ẹ wo irú couple tí sister Dúpẹ́, ẹ wo bómi, very beautiful woman. Ṣé láwọn obìnrin kan wà mí mọ bọ́lá ṣe ṣe kádàrá tàwa ni pé ká máa fẹ́ ọkùnrin tó ń jowú. Ó máa gbé sókè, gbé sísàlẹ̀, bó ló ti ń bọ̀, ibo ló ń lọ, ta ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ nǹkan. Wọ́n máa tú fóònù yín, kò sí code tẹ̀lé gbé sílẹ̀, wọ́n máa tú ni. Wọ́n máa rìn káàkiri, wọ́n máa ṣọ́ yín káàkiri ni. Àwọn ọkùnrin yẹn máa pa yín ni. Don't ignore it. Let them know your position. If you're not comfortable with it, don't keep quiet about it. Let them know. Ọlọ́run á máa fún gbogbo wa ṣe o. A ní lose kankan náà àwọn ọmọ wa. Ṣé ní gbogbo àwọn ọmọ wa náà ti ń dàgbà tó ń lọ sínú àwọn society yẹn sìn? Gbogbo àwọn boys tá à ń rí ìsinsìn, wọn ò lè di men. Majority wọn ò ṣe men. They not ready. Ẹ lọ wò wọ́n, game náà ń play, PlayStation, wọ́n á jókòó. Àwọn kọ́ àwọn leaders of tomorrow nìyẹn. Àwọn ọkọ ìyàwó ni game, game boy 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 no play. Wọ́n máa ń play game ni. Wọn ò lè cook rice gan kó jiná. God bless you all.
Ṣe HOJ, that was a powerful submission. Blooming, I know you and Life is Beautiful have a trash, but please, can you give me one second? Let ọmọ àti Judy Jex, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọmọ Ọmọlúàlà.
Ọmọlọlá, yeah, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kó sáré Ẹ jẹ́ kó sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ọ ní àwọn important kìíní láti pass.
Ẹ kalẹ́ everybody. Ẹ kalẹ́. Mú ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé woman tó kú yìí, èèyàn tó close mọ́ mi gan-an, mọ̀ wọ́n. Tó bí ẹ WhatsApp status ẹni ẹ mo tẹ̀ tí kọ́kọ́ rí ẹbí immediate elder brother mi, ìyàwó ẹ̀. Wọ́n ní wọ́n wá sí mi pé throughout Wednesday àwọn jọ wà ní. So, bí mo ṣe rí tó yẹn ṣe ń post ẹ̀, mo rò pé ta ni ìyá yìí tún post sórí WhatsApp status yìí. Ó wá ń describe ọkọ yẹn wípé ah, ó máa ń limp, ó máa ń ṣe mọ́ àṣẹ wàá pípa ṣé ó mẹ́ni yẹn dáadáa ni tó ń describe tí tó ṣe ń rìn, tó ṣe rí pé ah, káwọn èèyàn má lọ rò pé èèyàn tó máa rìn straight, ó lè lọ bojú, kọ́ máa rí èèyàn tó ń limp sí left side, kọ́ tètè mọ̀ pé kọ́ lè suspect ẹ̀. Ẹ mọ̀, ó wá ní ah, pé ó wá ṣe sọ àwọn kankan fún mi, but kí tó lọ síbẹ̀ yẹn, tẹ́bi tí live with one guilt láti bí for like 4-5 years. Mo máa fi gbá mo take decision kan, ẹ mọ̀, máa dárò pé ṣé decision tí mo take yìí, ṣó wá right àbí mo ṣe mistake? But mi kì í sọ síta, not until ìgbà tí woman yìí wá ṣẹlẹ̀. Èyí sister in law mi yìí, immediate elder brother mi, ìyàwó ẹ̀ ni, torí òun kò ó jẹ́ ọ̀tí ò kí ń gba nonsense, èèyàn tó le ní ẹ̀gbọ́n mi ọkùnrin, ó tutù, so ó jẹ́ kí n like ẹ̀ pé a close díẹ̀.
House of Joy, Joy yá one box, ẹ má bínú ma.
Tó ṣe di ọjọ́ kan, ó kọ̀ pè mí ni bí 4-5 years ago ṣá, wípé àbúrò yìí, èèyàn kan rí wọ́n ló ń sunkún kiri àdúgbò. Ah, wọ́n ló ń sunkún kiri àdúgbò kí obìnrin ni, last born mummy mi ni. Kí ló ń ṣẹlẹ̀? Ó náà wọ́n mọ̀ wípé ṣùgbọ́n màá bá yín lọ find out. Tó bá ti lọ pick ọmọ òun school sí, òun máa yà ní ilé ẹ̀. Mo àná pé pè mí padà. Tó ṣe lọ nìyẹn, ló pè mí. Ah, ẹ wọ ọkọ ẹ ní o. Mo náà kọ ẹ kódé tó di gbogbo ìgbà yẹn. Ṣé ọmọ yìí bí pé wọ́n ti ní ẹmọ yẹn, ọmọ tó yẹ pé wọ́n àwọn parents wa ẹ mummy ló kún gbà yẹn, but daddy mi ò tí kú gbà tó máa fọkọ. Ẹ mọ̀, a lot of things ṣẹlẹ̀ jẹ́ pé mo lọ bá ṣe findings nípa bọ̀bọ́ yẹn, torí ìgbà míì gan kò ń ṣe pé àwọn èèyàn máa ti ń rí Nǹkan tí mo rí ni pé wọ́n ti máa ń rí sign. Ó ti, it's all written over that guy ipe ọmọdé yìí kò ní enjoy marriage yẹn. À ní ìyá mọ́, gbogbo wa jọ ń gbé ni àtàwọn ẹ̀gbọ́n mi ọkùnrin. So mo wá rí pé ó máa ń lọ, kò kí mẹ́ni yẹn wálé. Mo mọ̀ pé ó ríyàn. Ta ló ń rí? Ta ló ń rí? Jẹ́ ọmọ ẹni yẹn náà, ṣebí mi àti ẹnìkan náà lóbìnrin àtẹ̀léra wa ni. Jẹ́ mọ́, jẹ́ mọ́, kò jẹ́ kí n mọ̀. To cut the long story short ṣá, ibi tó lóun ti pàdé ẹ̀, mo lọ ṣe findings, mo wá lọ mọ̀ nípa bọ̀bọ́ yẹn. Mo rí pé that guy is not right for her. Church wọn ti pàdé, choir lẹ́yìn méjèèjì ṣe dé pé mo wá lọ múnà. Ta ló sọ fún nínú church tẹ̀ ń lọ yẹn pé ẹ̀jọ̀ àwọn sọ fún pásítọ̀ kan kíní kan. Mo wá lọ bẹ́ni tó ní founder church wọn yẹn. Ìyá yẹn wá ní àwọn ò mọ̀ pé, ah, wọn ò lè fẹ́ra wọn, kí ló dé? Ìyá yẹn sọ nǹkan fún mi pa bọ̀bọ́ yẹn. Mo wá pe àbúrò mi, ò lè fẹ́ bọ̀bọ́ yìí o, ẹni tó ní church yìí náà ló sọ báyìí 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 báyìí. Ó ṣáà ń ṣe bíi pé, ah, wọ́n fẹ́ dàárín àwọn rú. Mo pe family meeting lé lórí tẹ́gbọ́n ní kó má fẹ́ wá lọ lóyún. Ó wà gbà tóun bá ti lóyún, kò sí nǹkan tó máa ṣe. Everybody kàn pé okay, lọ enjoy marriage ẹ̀ ń gbà yẹn. Wọ́n wá fi sílẹ̀. So gbogbo nǹkan tọmọ yìí wọ́n á rí bẹ́ẹ̀, kò lè délé sọ, kò lè pé anybody. Táwọn èèyàn bá pè wá pé ọmọ yìí, àbúrò yín go through kọ́ báyìí, tẹ́ bá náà irú kò sí kankan tó ń ṣẹlẹ̀ o. Ìjọ kan ló èèyàn kọ́kọ́ pè mí ní alẹ́, mo ṣì wá Naija ń gbà yẹn pé, ah, níbo family wo ni? Èèyàn burúkú ni tẹ́ni ẹ ṣe ń sọ̀rọ̀, tá ló ń sọ̀rọ̀? Ah, àbúrò yóò ṣubú, ó faint, ó faint, kí ló ṣe? Wọ́n ní àwọn ẹ̀yìn ẹ̀ pé kí ló ṣe ní ẹ ṣáà ń sọ̀rọ̀, ariwo dẹ̀ pọ̀ níbi tó wà yẹn. Mo ṣàtúwá court, mo pè padà, wọ́n ní àwọn ṣubú ni, wọn mọ̀ kan tó ṣe kókò di àyàmú. Wọ́n á bẹ̀ wọ́n pé bí tí mo wá jìnnà sílé ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé lọ sí hospital first thing tomorrow morning, màá dọ́dọ̀ yín. Ìgbà tí mo máa dé ilé ẹ̀, àwọn èèyàn kàn ń wò ní ẹ yẹ mú wọn lọ. Tí mo ṣe lọ bá ìyá àgbàlagbà kan wá pè mí sẹ́gbẹ̀ẹ́ pé àwọn tí ń wá family ọmọ yìí ti pẹ́, wípé ẹ̀bùn wá ń tí ẹ wá tẹ ṣe máa mú àbúrò yìí kúrò ń bí o. Wọ́n ní kí ló dé? Ah, kò ń sọ kankan fún mi. Wọ́n ní kò ń sọ kankan fún mi. Ó ní ọkọ̀ etí kò láyà jẹ́ pé ṣé bí gbogbo àwọn èèyàn, ọ̀rọ̀ pọ̀ nínú wọn tó fẹ́ sọ, ṣùgbọ́n tó bá mọ̀ pé èèyàn kan sọ̀rọ̀ fún yín, ayé ẹni yẹn ti bàjẹ́ ládùúgbò yẹn, wípé gbogbo àwọn èèyàn báyìí ló máa mú lọ́tà. Tó bá lè jáde lóru, ó bímọ, ó ṣe bímọ, ó lè jáde lóru, ọmọ tí ó ti pé 8 days, ó ní kó sùn sínú ẹ̀fọ́ yẹn. Èèyàn tó gbà wọlé báyìí, àti ìyá yẹn o, àtàwọn ọmọ ìyá yẹn náà ló tún nà mọ́ pé ẹ ṣáà fi sílẹ̀ ń ta yẹn, kò dẹ̀ gbúdọ̀ pé a wá. Ah, wọ́n á lọ bá ẹgbẹ́ ṣé lóòótọ́ ni? Ó ní àkọ́ ní misunderstanding àti settle ẹ̀. Ìgbà tí èèyàn tó nǹkan ṣe tí ò sọ̀rọ̀ ẹ̀wọ̀n, ká máa dákẹ́, àmọ́ máa wò náà ni. But mo máa ń sọ fún àwọn ẹ̀gbọ́n mi tó kù tó jẹ́ àgbàlagbà tó wà, ọmọ yìí yóò dà pé nǹkan kan ń ṣe, tó bá wá gan-an, ẹ máa mọ̀ physically ó ti change. Ìyẹn ẹ̀yin kan máa ní bóyá ó kàn ní ìdòwò ní, ẹ jẹ́ ká fún lówó kó fi kàn jà, ẹ jẹ́ ká fún lówó kó fi kàn jà. So ìgbà tí ìyàwó ẹ̀gbọ́n mi máa wá pè mí yẹn, tí yẹn máa wá lọ ibi náà, wá ní à, ó ti nà, ó ti ṣe kinní kan, ó máa lọ mú lọ yá àwọn owó kan báyìí. Kí ló ń pè náà, owó tó máa lọ yá tó máa ní onídùúró yẹn.
Àpò.
Lápò ẹ ṣe, ó máa wá lọ mú ya kiri, kò ní jójú kan. Tó bá ti wá gbowó yẹn jọ, bọ̀bọ́ yẹn máa gba gbogbo owó yẹn lọ́wọ́ ẹ̀, á lọ ra márúwá, á ní kọ́wọn kan máa wà á, wá sá kúrò nílé ẹ. Ọ̀pọ̀ orúkọ ẹ̀ lọ́nà lọ fi yáwó, òun náà máa wọ́ díẹ̀, á máa sunkún, á máa wọ́wọ́ kiri, gbogbo ṣọ́ọ̀bù ti run, kò dẹ̀ lè sọ̀rọ̀. Tó bá dẹ̀ tún sọ̀rọ̀ báyìí, á tún nà án dáadáa nà. Ìgbà tí to cut the long story, àṣẹ owó yẹn ló ń wá kiri, ẹni tó máa yá òun lówó láàrin ọjà ni èèyàn fi rí tíyàwó ẹ̀gbọ́n mi fi pè mí yẹn. Wọ́n á ní kó gbé fóònù fún, kí ló fẹ́ ṣe? Kò tún tún fóònù lọ́wọ́ ẹ̀ mọ́. Tẹ́ bá ra fóònù fún báyìí, kò ní pẹ́, á ní ó sọnù, ó sọnù. Wọ́n á ní kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ gangan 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 báyìí? Ah, ó ní òun ò tiẹ̀ mọ́, ó ń sunkún. Wọ́n á ò pé ṣé ó fẹ́ kúrò ń bẹ̀ yẹn? Ah, ó ní ẹ̀wọ̀n òun fẹ́ kúrò, ayé ti sóhun. Wọn náà ayé ti sọ ẹ wò, kí ló tó ṣe pé kó sọ̀rọ̀ gangan wàá kàn pé ẹjọ́ mo nídìí báyìí, mo nídìí báyìí, ò kí sọ̀kan tó ń go through. Ah, ẹ ṣáà máa bínú, ẹ ṣáà kàn mú òun kúrò kóun òun tẹ̀ fẹ́ súnlé yẹn lálẹ́ yìí. Ìgbà kẹ́rí ìgbà táwa ṣe gbogbo àwọn tó kàn yín náà, ìwọ wà nílé ọkọ ẹ, ó fẹ́ lọ má burú ẹ kúrò lé ọkọ. Mo ní ṣé lé ọkọ lọmọ yẹn wà? Tẹ máa ń rí ṣójú èèyàn tó wà nílé ọkọ wípé kò sí nǹkan kan tó ti achieve ju pé ó kàn ń bímọ lọ. Ìgbà tó ti bímọ bíi mẹ́rin gan, mo lọ bá a pé wá lọ ṣe family planning, má bímọ mọ́ kàn lọ. Ọ ní ẹ òun ti gbọ́. Ìgbà tó máa bí last born gan, kò lè sọ fẹ́yàn mọ́ ẹ̀mọ́ nígbà wọn tẹ máa ń wọ̀n tí ò kí ń gbọ́. But Ọlọ́run ṣàbára ṣe tá wa mú kúrò, tá fi mú kúrò báyìí. Mo lè sọ pé last year nìkan ni kò visit hospital. Ẹ mọ̀ kí kọ́ ti nà yàn, wọ́n ti nù ní, wọ́n ti nà ní àrùn kì, àrùn kì gidi ni o. Àyà mi ló wà kó bá ṣiṣẹ́ díẹ̀ báyìí, àyà mi ni. Ó dà pé bọ̀bọ́ yẹn ti nà rí tó yẹ kó wá fi àyè ẹ̀ gbá nǹkan.
Ọmọ tí ò ní ulcer, ó gbọ́sà padà wá.
Àǹtí ọmọ lúànà, ẹ má bínú. Ẹ woman tẹ sọ pé ìyàwó ọkọ yín mọ̀ ẹ, woman tẹ wà lórí screen tẹ́lẹ̀ mọ̀ ẹ, kí ni ọkọ yín sọ pé ó ṣẹlẹ̀ sí?
Nǹkan tó ṣẹlẹ̀, ibi tí mo ṣe fẹ́ fàbọ̀ sí náà nìyẹn. So gbogbo àti mo ti wá mú kúrò yẹn, mo máa wò pa ṣé mo wá take right decision tí mo fi mọ́ ọmọ yìí kúrò nílé ọkọ ẹ̀ ṣá. Tẹ́mi ní parọ́ fún yín, ó dà pé bóyá mo ti ṣe jù, á gbé kúrò lẹ́kọ̀ọ́, torí bọ̀bọ́ yẹn tó bá mọ ibi tó wà, á lọ bá àtọwọn ọmọ. Ó mọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, ó dẹ̀ lọ bẹ́ ẹ̀gbọ́n mi. Mo ní ẹ sọ fún pé kó má worry, pé òun fẹ́ fún ọmọ yẹn lóyún education, á máa help ẹ̀, ah, change surname wọn pé, but ìyà tí ó fi ń jẹ ọmọ yẹn everyday yẹn, àfẹ́ káwọn ọmọ yẹn gbúrò láti máa rí ọkùnrin wà nù wọn, obìnrin wà nù wọn, wípé kóòtù ẹ̀ kọ́kọ́ fún ní time náà, tọ́mọ yẹn bá ti gbọ́n, ara lè máa wá mọ ara wọn. So àgbẹ̀ kúrò lẹ́kọ̀ọ́ pátápátá ni. Ìgbà tí wọ́n máa lọ gbé báyìí, gbogbo àwọn ará àdúgbò yẹn, ìyàwó ẹ̀gbọ́n mi ni wọ́n ní àṣọ ọmọ yìí nẹ́bí. Wọ́n ní ìyá kan ní àṣọ máa jáde nílé ní ààyè wọ́n bí òkú ẹ̀ náà máa wá gbé òkú ẹ̀. Wọ́n ń retí pé ijọ́ tó bá kú, family tó bá wá, àwọn ò ní jẹ́ kán gbé, àwọn máa kígbe lé wa lórí ni. Ìyẹn máa sọ fún ìyàwó ẹ̀gbọ́n mi pé ẹ̀ sọ pé kò sọ́nlé ni. Ìyẹn ní nǹkan tó ń sọ náà ni pé kò sọ́nlé, kò sọ́nlé. So to cut the long story short, tó ìjọ tí ìjẹta tọ́ọ̀sẹ̀ tí kíní ẹ̀ṣẹ̀ tí mo rí kíní ẹ̀ lórí status ìyàwó ẹ̀gbọ́n mi, mú àníyàn ìyá alágbájá ṣe mọ̀ pé mo máa ń feel wípé ta ṣe lọ mú ọmọ yìí kúrò ní ọkọ̀, pé bí mo ti wà too harsh jù, torí àwọn tó kù wọn support tèmi nìkan ni mo dúró pé àní kó kúrò sẹ̀, pé tó bá ti wá dáwọ́ èèyàn ní à ìkan ni ó máa padà mú, tó bá ẹ jẹ́ ká mú kúrò, ká help ẹ̀, tó bá wà ní òun wá padà, á máa ti mọ̀ pa ti ṣe títí wa gẹ́gẹ́ bí ọmọ ìyá fún un. Then nǹkan tí mo tún rí láwọn àwọn abuser yẹn pé wọ́n máa jẹ́ kí ìyàwó wọn wà, most of them, not all though, financially handicapped, tó yẹ pé wọn ò ní lè náà wọ́n fẹ́ kúrò. Then tó bá tún mọ táwọn ṣe fẹ́yàn gbà mí, ó máa hard sí tó ṣe abuse èèyàn. Ó ti mọ tí ọmọ yẹn ṣe kúrò ní Ẹni yìí sì yìí títí abuse ẹ̀.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni nìyẹn ni?
Ìgbà tí mo wá pè ìyàwó ẹ̀gbọ́n mi pé kí ló ṣẹlẹ̀ sí woman yẹn gangan, ó ní à pé kò ṣe church àwọn ló wá permanently, pé redeemer ni, but inú estate tí yẹn ní church àwọn ìyàwó ẹ̀gbọ́n mi náà wà, pé every Wednesday ó máa ń wá, ó máa wá bá wọn ṣe program, wípé ó máa ń ta jewelry, ó pé hustler gidi tiẹ̀ ni, pé tó bá dẹ̀ mú yín mọ́lẹ̀ kó polówó ọjà fún ẹgbúdọ̀ ọ̀rajà yẹn ṣáà ni. Wípé òun máa ń wò pé ilé tó ń gbé wa òkè, woman yìí dẹ̀ ń dán, pé kí ló ń go through tí ẹ máa mọ̀ pípé èèyàn tó ní ìdòwò yẹn. Ó ní tó ṣe díjọ́ kan, wọ́n kàn fún ní message, òun wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Ó ní tó ṣe fún message bí i December, every Wednesday tó bá ti wá yẹn, kó wá ní òun wá ní ògbà tán fún message yẹn tó wá lọ bá ipe ìyá alágbájá, ipe ṣé ọkọ yín máa ń nà yín ni? Wọ́n á ní ẹ́ ó ti stop. Wọ́n wá ní àpò ti stop, ẹ sure? Ó ní ó ti stop. Wọ́n wá ní pé ẹbí akẹ tẹ́ bá ti bẹ̀rẹ̀ padà, ẹbí akẹ yẹra díẹ̀ fún wọn náà, wípé ìgbà míì gan tẹ́ bá yẹra, solution lè wà. Pọ́n kàn ẹ mọ̀ òun ṣe gbogbo òun pé kò fẹ́ really go into details, pé jókòó sọ pé ọmọ méjì kan kú lọ́wọ́ òun rí kinní kan. Alẹ́ ènìyàn wá sọ fún mi pé ṣé wọn kọ́ ọmọ tó kù yẹn, wọ́n yẹn ló nà tọmọ fi kú mọ́ nínú méjì. Ìyẹn ṣe sọ fún mi lálẹ́ pé gbọ̀n kò sọ fún nǹkan pé ìkọ́ bẹ́ẹ̀ kọ̀ sọ pé ọmọ méjì kú kinní kan, pé kò go into details bẹ́ẹ̀ yẹn. Fún wọn lọ fún pé ẹ lọ fún àwọn family yìí tẹ bá need help, wípé torí òun wípé ilé ọ̀fẹ́ bàbá bọ́ọ̀ yẹn ló kọ́lé tó ń gbé, pé ẹ má wò pé tó pé ẹ̀ ń gbé ilé ọ̀fẹ́, ẹ̀ ń rò pé èlò lẹ fẹ́ gba lé kinní kan, pé ó dà pé gbogbo owó tóun pa, ó fi bí wọ́n fi ń rán ọmọ, wọ́n fi ń jẹun, wọ́n fi ń take care àwọn ọmọ.
Ọmọlúwa, mo fún yín ní 2 minutes kẹfì round up.
Ìpè tó òun kàn sọ fún ni pé ẹ lọ bá àwọn family yìí tẹ bá need help, wípé ìjọ Wednesday yẹn táwọn ọjọ́ kan ṣe ríra náà nìyẹn. Ó wá náà òun jáde, àwọn dẹ̀ jọ jáde pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ìtòló wá sí service, ó dẹ̀ wá tajà. Tó ṣe di Thursday náà ni wọ́n pè wọ́n pé wọ́n èèyàn kan stab ẹ̀ nínú estate yẹn náà ni wọ́n gbà. Àwọn dẹ̀ ṣe sọ fún woman yẹn pé kó excuse ara ẹ̀ o. So nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé àwa pé bí àgbà mi gan lómi tó bá ní àwa family gan, bí a ká try ká máa help wọn. Then ọkọ tí mo tún rí ni pé èmi gan ó ti wà depressed nínú ibẹ̀ yẹn, kò ní lè sọ̀rọ̀, torí bí example, bí àbúrò mi sì, ó tèkẹ̀ fún bí 2 years kó tó lè pè mí jókòó, tó ṣẹ̀ wá sọ gbogbo nǹkan tó go through fún bí 10 years nínú marriage yẹn. Ìgbà tó sọ̀rọ̀ yẹn, tó ìgbà tó sọ̀rọ̀ yẹn fún tó ṣẹ̀ sọ̀rọ̀ yẹn fún mi ni mo ṣẹ̀ fìpò ti heal, torí tí má bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ akọ̀ ṣé mi ò mọ̀, ó ti sú mi. Mo máa fẹ́ máa bínú pa, "Ah, kí ló fẹ́ tà? Kí ló fẹ́ ṣe? Wàá rorí ni nàá, mi ò lè má bẹ́ẹ̀ ronú nǹkan tó fẹ́ jà." Ìyàwó ẹ̀gbọ́n mi yà tẹ ẹ̀bú yìí tẹ wọ́n gbà yẹn kọ́ lélẹ̀, tẹ bá rí ẹ máa mọ̀ pé nǹkan ń ṣe ṣáà ní sùúrù.
So ó take care. Ìgbà míì, wọ́n need help wa. Àwa tá a wà láyé around wọn, wọ́n need help. So nǹkan tí mo kàn fẹ́ sọ náà nìyẹn. Ẹ ṣé mà.
Ṣé gan, God bless you, ma.
Thank you. Thank you so much for sharing. All the best to your sister.
Ẹ jọ̀ọ́, máa yá box.
Èmi gan fẹ́ jọ.
Ẹ ṣé gan ma. Blooming Black, ẹ go ahead, ma. Blooming.
Well, Sisi Dupe, good evening.
Good evening, sis. How you doing?
I'm good. I'm good. I don't want to disrupt the show. I just came up to tell you to please, one, what's his name? Ẹ bá mi kìlọ̀ fún Life is Beautiful because he's been taking digs at me, and it's not just today. I don't understand what the issue is. If I want to get very disrespectful, I can be very disrespectful because I have mouths. You've been coming for me in the comments. You made a very disrespectful statement to me, and I had to come back at you. So please, can you tell him to stop it? Because I don't understand what's going on. I don't. Jeez.
My blooming lack, no vex, my sister.
Ẹ má bínú.
Beg. Eh? Kò sí bá a ṣe ní máa gúnra wa, ẹ má bínú, ìyá mi. Eh? You know you are my person. Apologies. I don't know what happened. Apologies, please. Má bínú, please. Ẹ má bínú.
Ẹ má bínú.
Wọ́n ní kẹ́ ẹ jèbùrẹ́. Jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀.
Àwo olùgbẹ́bẹ̀ o, àwo olùgbẹ́bẹ̀.
Oya, I'm giving you cocoa. Take your cocoa.
Ó fi délé ọmọ ọ̀rọ̀ ogun ó róye
Blooming lack. Tell me you've taken your cocoa now.
Maybe I understand because on shape because he has been acting funny. You came into my messages very disrespectfully and I addressed you. And since then, I've put you in your place. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé kìnnì kan kìnnì kan feminist 50-50. What does that have to do with the topic we are talking about here? I make my comments. I try to lighten up the mood. You know how I am. I'm very joking, jokeful, and I try to make the comments.
I was surprised to see you up. Ìgbà tí Mrs. Young, why do you want to say something? Mo ní Jésù, what happened? No vex.
So Exactly, I try to make the comments like so half of what I say, you should take half of what I say with a pinch of salt because you don't know me.
No vex.
We come online, we cruise a lot. Oh, mommy, oh, mo anything about me. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń attack me bí pé If I insult you, tí n bá bú ẹ,
Apologies. Maybe it was miscoming ọ̀rọ̀ yẹn wọnú ara ni, má bínú. Blooming
tí n bá bú ẹ, tí n bá bú ẹ, wò ó, wàá sunkún ni. Wàá sunkún ni.
Ah, ṣebí I dey beg.
Don't let the voice, don't let the voice fool you.
Hey, Life is beautiful. Life is beautiful.
Don't let the voice fool you.
Life is beautiful. Life is beautiful.
I'm laughing.
I don't know what is so funny.
Blooming life.
I don't know what's funny.
Please, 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 please.
I don't know.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Please,
Anyway, Sister Dupe, I have nothing to say. I just want to give my submission.
Please.
It's so simple and clear.
Please, please.
I don't support.
Oya, ẹ dúró, ẹ
I don't support.
Hold on, life is beautiful.
dúró, LIB, ẹ dúró.
Hold on, hold on, hold on, hold on, hold on.
Sister Dúpẹ́, ya.
Yeah, my blooming lack.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ pé ẹ̀ that is why you are. Ẹ jẹ́ kí n ṣe tán náà, ẹ jẹ́ kí n ṣe tán, ẹ jẹ́ kó tán nínú mi. Ẹ jẹ́
Anyway, guys, at least we've heard a little bit about submission from women, what they're going through in domestic violence relationship. I just hope we'll stand up as one. For both men and women, no one should tolerate DV. Tomorrow, by God's grace, I will speak more on this particular topic because I think we need more awareness, especially for women going through it. Honestly, a lot of women cannot speak out. The power involved, the coerciveness involved is just too much. So we'll talk about it. Have a wonderful night. Good night. Love you all. Good day.